Akọ́dá ayé ìbà, aṣẹ̀dá ayé ìbà, ìbà lọ́wọ́ ẹni tó kọ́kọ́ jajá tòun tògóró, ìbà lọ́wọ́ àwọn tó kọ́kọ́ jọ̀gẹ̀dẹ̀ tòun tàgbàgbà, ìbà lọ́wọ́ àwọn àgbààgbà tí kọ́mọ nífà ojú àlá, ìbà orí lọ́wọ́ ajímọ̀jẹ nǹkan tó léegun, ìbà fáwọn tó ti kọ́kọ́ pèdè kó tó di pé mo délé ayé, ìbà lọ́wọ́ Olúbíkin òun ló kọ́kọ́ jáwé, ìbà lọ́wọ́ Ọ̀sanyìnbíkin òun ló kọ́kọ́ wegbò, ìbà bàbá ìbà yèyé, mo ṣèbọ Ọlọ́run marimari tí torí ẹni tó ti burú mọ́, alágbẹ̀dẹ mi tí gbogbo ayé ń wárí fún ọ̀dádá tiridá ìdùnnú àìpín. Mo kí Ajífọlákẹ́ ni mo kó lóòtú ayé, mo kó lóòtú ọ̀run, mo kí búrẹ́kẹ́tẹ́ ọlá, mo kí búrẹ́kẹ́tẹ́ ọlà, àbùtán ọlá, àbùtán ọlà, alágbẹ̀dẹ mi ọ̀dádá tiridá ìdùnnú àìpín, Ajífọlákẹ́ ni olóòtú ayé, olóòtú ọ̀run, àpèsìn àjọbọ mọ̀rímọ̀rí ayé, mọ̀rímọ̀rí òde ọ̀run, oníkìmí ògo ọba múnimúni túdètúdè àgbà. Orí àtúpalẹ̀ ohun tó ṣẹlẹ̀ nílùú Kútọ́nù sí olóyè Sunday Igboho ni mo fẹ́ láǹfààní kí n ṣàlàyé fún gbogbo àwọn tí ń pè mí àti gbogbo àwọn onínúure, oníwàáre, ẹni re, ẹni yìí, ẹni ẹ̀yẹ, ẹni àpọ́nlé. Orí ọ̀fìtì ẹlẹ́gbẹ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ó máa gbé tiẹ̀ náà. Ó wá rí ọ̀tá fàsókè tó tún yí dóborí, bọ́ba yóò rí tọ̀run sì ń wò ó. Ó rí ẹni nàka kan sọ́mọ làkejì, mẹ́sàn-án yòókù ọ̀dọ̀ rẹ̀ ló wà. Gbogbo ohun tá a bá ṣe la ó padà wá gbà tó bá dọjọ́ iwájú. Ohun tó o bá ṣe kò ní gbé, aburú tó o bá ṣe ó rí àwọn ẹ̀dá èèyàn ò ní gbàgbé. Ọba tí ó sì sẹ̀san ò ní kú. Ń wo bí oníkálukú ṣe ń ṣe gbogbo wa, sì máa wò ó lé ayé gbogbo tó o bá ń ṣe. Bọ́ ọ bá ń jó lọ wájú, máa yọ ẹ̀yìn wò díẹ̀díẹ̀. Èèyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́, ọmọ aráyé kan wọn kì í fẹ́ ni fọ́rọ̀. Ọmọ aráyé ló mọ́ fẹ́ sọ ẹni àákìdẹni tí kí ni. Ọmọ adá ìwúrun ló mọ́ fẹ́ sọ ẹni tí wọ́n ti ń wárí fún dẹni tí padà wárí fẹ́yàn tó bá yà. Ọmọ aráyé ni wọ́n mọ́ fẹ́ jẹ́ kọ́mọ ẹlẹ́run ó jẹ gungun. Òòrọ̀ ọmọ èèyàn àwọn ni wọ́n mọ́ fẹ́ jẹ́ kẹ́ni tó ti wọṣọ kó délé kìsà. Òun ni bíi kárìnrìnrìn ká nalẹ̀ lójijì kọ́mọ ẹni ọmọ lè náwó gbọgbọgbọ lé ní sin. Àti serú èyí sí èrò ká ń bẹ lọ́kàn mi èèyàn. Bọ́mọ aráyé bá jí wọ́n wòye ẹni ńlá, wọ́n á wò bíi kó ṣubú. Àìní ṣubú èèyàn ńlá ó dọwọ́ Olódùmarè. Ó dọwọ́ orí tí kálukú mú wálé ayé. Orí ló gbé agbe ni ò jẹ́ ká gbé ó tí lẹ́gbẹ́. Orí àlùkò lójódo lóṣùn ẹ̀gàn. Bí lékelèké ọ̀bá ta kété, ọmọ aráyé àti tìyẹ́ funfun bọnú epo. Èrò ká ń bẹ lọ́kàn ọmọ ènìyàn. Orí ló ní ṣe ìṣe òṣòrí ẹyìn ẹni. Àjíkẹ́ àṣàkẹ́ orí ni mò ń kí wọn. Bí wọn náà bá jí lówùrọ̀ kó o dorí mú kó o lórí ẹni làwúrí ẹni. Kí ni ohun tó ṣẹlẹ̀ gan-an nílùú Kútọ́nù ní ọjọ́ kẹrin oṣù karùn-ún tó bọ́ jí ọjọ́ àlàmísì sí olóyè Mọ́jàsọ́lá nílùú Kútọ́nù nílùú Bẹ̀nẹ̀ lọ́hùn-ún? Orí inú ilé tí olóyè Mọ́jàsọ́lá ń gbé, wọ́n fún olóyè Mọ́jàsọ́lá láwọn security wípé kí wọ́n máa dúró tì í látàrí wípé kí wọ́n dáàbò bò ó, nítorí egungun tá a fi kó ajá lọ́rùn ni kò ṣeé jẹ bẹ́ẹ̀ ni ò ṣeé sọ dànù. President Talon fún wọn lọ́lọ́pàá wípé bọ́ bá fẹ́ rìn síbí ẹ máa bá mi sọ, bọ́ bá fẹ́ rìn sọ́hùn ẹ máa bá mi sọ. Ó rí gbogbo aláṣọkójẹ sọ pé kò lè jáde, kò ń bọ́ ta. Ìwọ nu ọ̀rí máa sọ lọ, máa sọ lọ. Àìsàn yọ̀rọ̀ ló pelé ìpè àkọ́kọ́. Orí ọ̀rọ̀ ẹyin lohùn bọ́ bá bọ́lẹ̀ kò ṣeé kó gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ mọ ohun tó bá sọ nínú ọ̀rọ̀.
Kí n má gbà wá lákòókò, fọ́nrán kan jáde láṣà bí ọ̀sẹ̀ tó kọjá tí wọ́n láǹfààní tí wọ́n ní olóyè Májàsọ́lá kidnapper ni. Orí ẹ̀rọ aláǹtagbà àgbáyé ti jẹ́ káyé olùjára wọn, ló fi jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun, tí ń bẹ lọ́hùn-ún, gbogbo oníkálukú náà tá a bá ṣèkan, gbogbo wọn ni wọ́n rí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni wọ́n rí nínú Bẹ̀nẹ̀. Báwọn ti wá rí nílùú Kútọ́nù ni wọ́n wò pé, ah, kidnapper ní máa yìí kẹ̀. Wọ́n pe àwọn security wọn pé kí wọ́n withdraw kúrò ńbẹ̀. Orí èrò méjì ló wá sí wa lọ́kàn wípé kí nìkan tó ṣẹlẹ̀ tí wọ́n fi withdraw àwọn security. Àkọ́kọ́, ṣáwọn security ni wọ́n lodge complain ní, àbí àwọn aráabí ni wọ́n fẹ́ láǹfààní ni wọ́n lu ẹsẹ̀ láti withdraw àwọn entourage? Ìgbà tí wọ́n ṣèwádìí, wọ́n rí i pé fọ́nrán yìí ni àwọn ọ̀gá wọn rí wípé ẹ dákun, wọ́n ní kidnapper, wọn ló lè ní, ẹ dákun, ẹ withdraw security. Àwọn lọ́ọ̀yà wọn láǹfààní, wọ́n gbéṣẹ́, wọ́n dìde, wọ́n lọ sí gbogbo ibi tó yẹ kán lọ. Wọ́n wá rí olóyè Mọ́jàsọ́lá lé, wọ́n sì lọ yọjú sí àwọn ọ̀gá wọn. Àwọn fọ́nrán kan wà níbi tí wọ́n ti láǹfààní tí wọ́n ti lọ sí ẹ́mbáàsì láti lọ sọ fún wọn wípé Ìgbòho òun kì í ṣe kidnapper. Ẹ gbọ́ ohùn, ẹ gbọ́ òun náà lẹ ti ń gbọ́ yìí.
Ok. Ah, bonsoir, monsieur, dame, la République de Bénin. Merci beaucoup pour la aide que vous avez fait à notre personne qui est chez vous là-bas, à Sunday Igboho. Mon nom est Souleymane Wali. Je vais vous dire la vérité aujourd'hui que non, Sunday Igboho, c'est pas un voleur, c'est pas un attaqué. C'est quelqu'un qui il attend d'aider les gens. Il n'aime pas que peut-être quelqu'un doit quelqu'un, par exemple, même peut-être quelqu'un doit l'argent pour la famille. Maintenant, quelqu'un a qu'à venir pour voler l'argent de la personne. So, c'est quelqu'un qui n'aime pas problème. C'est pas un voleur, c'est pas un attaquant. Si moi qui je parle avec vous, je ne vois pas clair. Si on a besoin de l'argent pour partir à l'école, pour travailler, c'est quelqu'un qui nous aide. So, depuis qu'ils ont pris Sunday Igboho, Bénin République, nous tous, on ne va pas à l'école encore. On est au Nigeria ici, nos présidents, ils n'ont rien fait pour nous. So, c'est pas un voleur, c'est pas un attaqué. Ou même si c'est l'argent, mais moi-même, je vais venir là-bas pour vous dire la vérité. Parce que c'est quelqu'un qu'on connaît sa maison, on connaît le travail qu'il fait. C'est pas un voleur, c'est pas un attaqué. C'est à cause de ça on est parti à ambassadeur 2 ans après. Il dit que non, Sunday Igboho, c'est pas un voleur. So, on vous demande pardon, la laisser liberté, parce que le président de la République du Bénin, il a bien fait pour nous. Que non, c'est quelqu'un qui dit la vérité. So, encore, c'est pas un voleur, c'est pas un attaquant, c'est pas un assassin. Il n'a jamais tué les gens. Ils sont venus sur sa maison pour tuer deux personnes dans son maison. So, c'est pas un voleur. So, mon nom c'est Waliou. Si vous voulez me voir, il peut venir là-bas. Vous dites moi, il va Sunday Igboho. C'est pas un voleur à tort. C'est pas un voleur à tort. So, merci beaucoup. On veut la liberté pour Sunday Igboho. Merci beaucoup.
Ohun tí ń sọ gbàgbẹ́ ni pé ó ní Sunday Igboho ń gbé kì í ṣòlè, kì í ṣàpàyàn, kì í sì ṣe ajínigbé. Kódà àwọn ọmọ ibi tí ń gbé, àwọn ọmọ ilé, àwọn ọmọ ọ̀nà ẹ̀. Nítorí ẹ̀ náà fi sọ fún President Talon tó wà ní Benin sẹ́wọ̀n pé Sunday Igboho kì í ṣolè, kì í ṣàgbénipa, pé ajàfẹ́tọ̀ọ́ ọmọ ìlú ni sẹ́ o. Àwọn tí ń sọ nìyẹn. Ó ní àwọn ọmọlé, àwọn ọmọ ọ̀nà ẹ̀, kódà Ọlọ́run kẹsẹ́ o, pé ló fà náà fi lọ ambassador ti kínní ti Nàìjíríà tó wà ní Benin náà wọ́n sọ fún President Talon sẹ́ pé Sunday Igboho èèyàn dáadáa ní sẹ́ o.
Orí ohun ọ̀wọ́n lẹ ti gbọ́ yẹn, sì gbọ́ bí wọ́n ti tú. Olóyè Májàsọ́lá, nígbà tí ó fi di bí ọwọ́ ọ̀rọ̀lẹ́ bí aago 6, àwọn àti àwọn lọ́ọ̀yà wọn, wọ́n lọ fún questioning láti lọ́ọ́ fi ẹ̀rí ìmọ̀ jinlẹ̀ jinlẹ̀ wípé ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́ lórí. Orí títí di àṣà aago 11 àná. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ nígbàgbọ́ nínú olóyè Mọ́jàsọ́lá wípé iṣẹ́ Yorùbá ní jẹ́ pé kò jẹ́ ṣe ara rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín o. Àmọ́ gbogbo amòkùnṣìkà tí ń bẹ nídìí ìbàjẹ́, ẹ múra sí. Orí bẹ́ẹ̀ ni ṣe rí ọ̀la òrí bẹ́ẹ̀ lẹ́múní babaláwo dífọ́ ọ̀rọ̀rún. Òjò sì ń pelé lùbọ́, olórí ń yọ̀. Òjò ń pelé lùbọ́, olórí ń yọ̀. Kò mọ̀ pé tójò bá ti dá, oòrùn ní ó padà yọ, ẹ̀sìn tiẹ̀ náà ń bọ̀. Kò sì sẹ́ni tó mọ ohun tí ó ṣẹlẹ̀ sóhun lọ́la. Ọ̀la ṣàgbà gbogbo wa. Ohun tí ó ṣẹlẹ̀ sóníkálùkù láàrin ìṣẹ́jú kan, kò sẹ́ni tó mọ̀ ọ́. Orí àtúbọ̀tán àtọjọ́ ọ̀la ó ṣàgbà. Kí n má gbà wá lákòókò, ìgbà tí ó fi dago 11 àná, gbogbo fọ́nrán yìí ni wọ́n fi hàn wọ́n. Wọ́n sì láǹfààní, wọ́n pè àwọn tó yẹ kí wọ́n pè. Wọ́n sì jẹ́ ó yé wọn wípé àwọn tó dárúkọ ní àwọn kan dárúkọ rẹ̀ ni, wọ́n sì ti yanjú ẹ̀. Mò ń fi eléyìí dá wa lójú wípé wọ́n ti dá wọn security yìí padà fún wọn ní aago 11 àná. Kódà wọ́n tún fún wọn sí i látàrí wípé àwọn tó wà ń bẹ̀ rí ni pé ọkùnrin yìí kèé mutí, kèé mu sìgá, kèé rán wọn ṣẹ́ wọ̀ sí. Kódà a máa láǹfààní, a máa ṣètọ́jú àwọn dáadáa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin social media pátápátá. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ṣíà, tẹ́ láǹfààní, tẹ́ jó kan lé kó dẹ̀sẹ̀ kùkú, nítorí gbogbo ohun tẹ́ ẹ̀ ń kọ wípé Ìgbòho is not a kidnapper, gbogbo ẹ̀ náà làwọn náà rí. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tí ń dagi àlàáfíà rú. Ó rí ìwọ́nu Ọlọ́run nù. Ó rí gbogbo nǹkan ní ó padà wá létò, gbogbo nǹkan ní ó padà wá lẹ́san. Àkànbí mo wé yìí ná fún gbogbo ẹni bá ní làákàyè tó lòdìwọ̀n tó sì lóye, kó láǹfààní máa ṣe rere. Rere ló pé, ìkà ò pé. Ó rí bí tèèyàn bá bàjẹ́ látọwọ́ rẹ̀, àwọn ọmọ rẹ̀ ń wọ̀, àwọn ẹbí rẹ̀ sì mọ̀ ọ́. Gbogbo ohun tó o bá ń ṣe, lọ rántí ọjọ́ àti sùn sí, lọ rántí ọ̀la. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin ìyá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.